Ṣé pé agbára Ọlọ́run ń farahàn níbì kan kò sọ wípé gbogbo èèyàn ni ó lè jàǹfààní agbára Ọlọ́run yẹn. Àwọn tí ó jàǹfààní agbára Ọlọ́run yẹn ó ní àwọn tó bá wà nínú ìgbàgbọ́.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ yín ó jẹ́ ìbùkún fún ayé wa. Ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó farahàn sí wa dáadáa, kí èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín kí ó má ṣe farasin fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a ti bẹ̀rẹ̀, òun náà la pè ní àdúrà onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara ibi tá a parí ẹ̀kọ́ yẹn sí, òun ni àwọn nǹkan tó máa ń ṣokùnfà ìdènà fún àdúrà. A sọ nípa ìwé Jákọ́bù orí 1 láti ẹsẹ̀ 5. Ó sọ fún wa, ó ní pé àti ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, wípé kó béèrè. Àwọn kan fi ọgbọ́n ṣe àpẹẹrẹ nǹkan téèyàn lè béèrè lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ìgbà míì wà tó yẹ pé ó lè má jẹ́ ọgbọ́n làwọn fẹ́ béèrè, ṣùgbọ́n ó lè jẹ́ pé nǹkan míì là ń béèrè fún. Ṣùgbọ́n ó sọ nípa àwọn ìlànà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ohunkóhun téèyàn bá béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà nípa ọgbọ́n yẹn. Ó ní pé ẹnikẹ́ni tó bá ń béèrè, ó ní kó béèrè láì ṣiyèméjì. Ó ní pé ẹni tó bá ń ṣiyèméjì, ó dàbí ìgbì omi òkun tá à ń bì sí wá bì sẹ́yìn. Ó ní pé àkírú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò wípé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. A ó sì rí i pé ọ̀rọ̀ tó ṣe pàtàkì gbáà ni nǹkan tó sọ yẹn. Ó ní wípé ẹni tó bá ń ṣiyèméjì. Nítorí náà, nípasẹ̀ bẹ́ẹ̀, Jákọ́bù bẹ̀rẹ̀ sí í sọ nípa àwọn ìdènà tó máa ń ṣokùnfà àìrí ìdáhùn àdúrà. Nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà míì kò ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò kì í gbàdúrà. Èèyàn lè máa gbàdúrà, kéèyàn tiẹ̀ máa gbàdúrà kíkan kíkan nípa nǹkan ní ọjọ́ pípẹ́ kó sì má rí ìdáhùn àdúrà. Ó ń sọ nípa, nítorí náà nínú Bíbélì a lè rí àwọn nǹkan tó jẹ́ wípé ó sọ nípa àwọn nǹkan tó máa ń ṣokùnfà àìrí ìdáhùn àdúrà tàbí àwọn nǹkan tó máa ń ṣe ìdènà fún àdúrà. Nípa tá a bá ń sọ nípa àwọn nǹkan tó ń ṣe ìdènà fún àdúrà, ẹ jẹ́ ń ṣàlàyé nǹkan kan fún wa nípa àdúrà ká lè mọ ipa tí ìdènà tó ń kó. Ká sọ pé Ọlọ́run lélẹ́yìí, ká sọ pé Ọlọ́run rèé, ká sọ pé ènìyàn lélẹ́yìí tàbí onígbàgbọ́ lélẹ́yìí. Kí ni nǹkan tí onígbàgbọ́ ń ṣe? Onígbàgbọ́ ń gbàdúrà sí Ọlọ́run. Kí ni nǹkan tá à ń retí tá a bá gbàdúrà sí Ọlọ́run? À ń retí ìdáhùn, àbí? À ń retí ìdáhùn àdúrà láti ọ̀dọ̀ Ọlọ́run. Tá a bá wá rí ìdáhùn àdúrà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá a máa ń rò ó ní wípé ibi tí nǹkan tó ń ṣẹlẹ̀ ó ní wípé bóyá Ọlọ́run ni ò fẹ́ gbọ́ àdúrà wa tí a bá rí ìdáhùn àdúrà. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo fi hàn wá, tí mo fi dá wa lójú, ó ní nípa wípé Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà wa. Àti wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, tọ́lọ́run bá dáhùn àdúrà Kristi, Ọlọ́run ó dáhùn àdúrà wa náà. Ìdí ẹ̀ ni wípé irú ìfẹ́ tó fẹ́ Kristi, òun náà ló fi fẹ́ wa. Mo ṣàlàyé yẹn fún wa lánàá. Àti wípé Ọlọ́run ó fẹ́ ká mọ òun gẹ́gẹ́ bí ẹni tó ń gbọ́ àdúrà. Ó sì jẹ́ ká fẹ́ ká mọ òun gẹ́gẹ́ bí bàbá. Jésù tiẹ̀ sọ fún wa wípé láti lè mọ bó ṣe rọrùn tó fún Ọlọ́run láti dáhùn àdúrà, àti láti lè mọ̀ wípé kò ń ṣe pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó jẹ́ pé a máa pàrọwà sí pé Ọlọ́run jọ̀ọ́ dáhùn àdúrà yìí. Rárá. Ó sọ fún wa, ó ní pé tí ẹ̀yin ènìyàn tẹ́ ẹ jẹ́ èèyàn búburú gan, tó jẹ́ wípé ìwà yín kò ṣeé fi yan gàn wájú Ọlọ́run, tó bá jẹ́ wípé ẹ máa ń ṣe nǹkan rere fún àwọn ọmọ yín tẹ́ máa béèrè lọ́wọ́ yín, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe burú tó yìí, bí ìwà yín ṣe burú tó yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn burú tó yìí, tọ́mọ yín bá béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ sì máa gbọ́. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní pé mélòó mélòó wá ní Ọlọ́run. Ìyẹn ni wípé Ọlọ́run tó jẹ́ pé kò ń ṣe ẹni tó burú bíi tiwa, Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run dáadáa ni, báwo ni ò ṣe wá ní gbọ́ níwọ̀n ìgbà tó jẹ́ pé àwa ọmọ rẹ̀ là ń béèrè lọ́wọ́ ẹ̀? Torí pé nǹkan tí Jésù sọ fún wa ni, ó ní pé tẹ́ bá ń gbàdúrà, ẹ máa wí pé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Nítorí náà ó ń sọ fún wa wípé nǹkan tí ó jẹ́ gbòǹgbò àdúrà tó yẹ ká gbà sí Ọlọ́run ni wípé ìbáṣepọ̀ ti bàbá tọmọ tá a ní pẹ̀lú ẹ̀. Nítorí náà Ọlọ́run ò ní dènà de àdúrà wa. Àkọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ yẹn ní ọkàn wa. Nítorí pé ṣẹ́rí téèyàn ò bá ti mọ̀ wípé Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà, èèyàn ò ní ìgbàgbọ́, èèyàn ò gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ nìyẹn. Irú àdúrà bẹ́ẹ̀ èèyàn ń fi ṣòfò ni. Nítorí pé àti ẹ̀ kọ́kọ́ mọ̀ gan wípé lóòótọ́ lọ́lọ́run ó gbàdúrà wa. Nítorí náà àdúrà tá à ń gbà, à ń gba àdúrà yẹn gẹ́gẹ́ bí nǹkan tí olóyìnbó ń pè ní trial and error, wípé ẹ ṣàjẹ́, ẹ jẹ́ àyẹ̀wò, ẹ jẹ́ àwò, ẹ jẹ́ gbàdúrà. Ó sì lè gbọ́ báyẹn o, ó ṣeé ṣe kó sì gbọ́ o. Lóòótọ́ lóòótọ́ kò dá wa lójú kó fẹ́ gbàdúrà, ṣùgbọ́n tó bá gbọ́ ńkọ́? Rárá, kò ń ṣe bí kò ń ṣe nǹkan téèyàn máa ń ní lọ́kàn téèyàn bá fẹ́ gbàdúrà nìyẹn o. Téèyàn bá fẹ́ gbàdúrà, nǹkan tí a ó ní lọ́kàn ni wípé a ó jẹ́ kó dá wa lójú wípé Ọlọ́run jẹ́ ẹni tó ń gbọ́ àdúrà. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé orin kan wà tí mo fẹ́ràn gan, tó yẹ pé mo máa ń kọ wípé ó ń gbàdúrà, ó ń gbọ́ tèmi o, ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó ń gbàdúrà. Ìyẹn ni wípé kò ń ṣe wípé ó farahàn mí báyìí, mo rí i pé ó sọ fún mi pé màá gbọ́ àdúrà rẹ. Rárá, ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé ó ń gbàdúrà. Nítorí náà nípa ìgbàgbọ́, ó gbàgbọ́ fún mi ní òye wípé Ọlọ́run jẹ́ ẹni tó ń gbàdúrà. Níbo ni mo ti rí ìgbàgbọ́ yẹn? Nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ọ̀rọ̀ Kristi tó sọ wípé mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Matthew, ìwé Matthew orí keje, ìwé Matthew orí keje, Matthew orí keje. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ keje. Ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kankùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o. Ǹjẹ́ mọ̀ wípé tẹ́ bá wo ẹni tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ta lẹ́ni tó ń sọ̀rọ̀? Jésù Kristi lẹ́ni tó ń sọ̀rọ̀, kò sí ìkún kì í parọ́. Nítorí náà nǹkan tó sọ ń bẹ̀ yẹn ò ní wípé ó ní ẹnikẹ́ni tó ń béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá kànkùn lé a ó sì sílẹ̀ fún. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó sọ tẹ̀lé ní ẹsẹ̀ kẹsàn-án. Ó ní tàbí ọkùnrin wo ní ń bẹ nínú yín bí ọmọ rẹ̀ béèrè àkàrà tí ó jẹ́ fi òkúta fún, tàbí bí ó béèrè ẹja tí ó fún un ní ejò? Ǹjẹ́ bí ẹ̀yin ènìyàn tí í ṣe ènìyàn búburú bá mọ̀ bí a ti ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lé ọ̀run ó fi ohun rere fún àwọn tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Ìyẹn ló ń sọ fún wa wípé ó ní pé bàbá máa ń fi ohun rere fún àwọn tó bá béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà téèyàn ò bá rí ìdáhùn àdúrà, kò ń ṣe pọ́lọ́run ni ò fẹ́ gbọ́. Àkọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ yìí lọ́kàn wa, gbọ́dọ̀ ṣẹ́tù ẹ̀ lọ́kàn wa wípé kò ń sọ Ọlọ́run ló ń ṣe ìdènà àdúrà wa, ká lè mọ ibi tógun ti ń jà wá, ká lè mọ ibi tí àìrí ìdáhùn àdúrà wà, ká lè mọ ibi tá a dojú ìjà kọ. Kó má ṣe pé Ọlọ́run lá máa pàrọwà sí pé Ọlọ́run mọ̀ pé mi ò tí ì rí nǹkan báyìí gbà, Ọlọ́run jọ̀ọ́ dákun. Jésù sọ fún wa wípé ó ní pé tí ẹ̀yin ènìyàn búburú, àbí kí ló sọ? Tí ẹ̀yin ènìyàn tí í ṣe ènìyàn búburú bá mọ ohun bí a ṣe ń fi ẹ̀bùn rere fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ohun rere fún àwọn tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà Ọlọ́run kọ́ ni problem wa rárá. Ibòmíì ni àìrí ìdáhùn àdúrà wa, ibòmíì ni ìṣòro yẹn wà, ibẹ̀ láàdójú ìjà kọ. Nítorí náà tí Ọlọ́run káyọ̀ pé èèyàn ti gbàdúrà sí Ọlọ́run báyìí, eré àrò yìí ní ìsìn ó sọ nípa kí ni o, pé àyàn gbàdúrà sí Ọlọ́run. Ẹ wá wo eléyìí, ẹ wá wo eléyìí ní ìsìn, Ọlọ́run wá dáhùn, ó dáhùn àdúrà. Kí ni nǹkan tá a ṣe? A ó rí ìdáhùn, a ó rí ìdáhùn àdúrà. Ṣùgbọ́n láàrin Ọlọ́run àti ènìyàn, ènìyàn ní ojúṣe, àbí? Kó tó lè rí i pé àdúrà yìí ó jẹ́ àdúrà tí yóò mú ìdáhùn wá, tó jẹ́ pé ìdáhùn sì yẹn sì lélẹ̀ tó jẹ́ pé èèyàn ò rí gbà.
Nítorí náà, téèyàn bá gbàdúrà, kí ni Ọlọ́run ó ṣe? Ọlọ́run ó gbọ́ àdúrà. Ṣùgbọ́n bí èèyàn ó ṣe rí ìtẹ́wọ́gbà, bí èèyàn ó ṣe tẹ́wọ́ gba ìdáhùn àdúrà yẹn, bí èèyàn ó ṣe tẹ́wọ́ gba ìdáhùn àdúrà yẹn, ó ní í ṣe pẹ̀lú ipò tí ènìyàn bá fi ọkàn ara rẹ̀ sí. Èkínní òun ni wípé ìgbàgbọ́ ṣe pàtàkì, àbí? Ìgbàgbọ́ yìí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa lẹ́yìn tó lè ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Nítorí náà mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa. Ṣé ẹ mọ̀ pé ìgbàgbọ́ tá à ń sọ yìí, tí a bá sọ pé èèyàn gbàgbọ́ lọ́kàn rẹ̀, ìyẹn ni pé ó gbàgbọ́ pé Ọlọ́run ó gbọ́ nǹkan tó ń sọ yẹn, ó ní ìgbàgbọ́, ó ní ìgbẹ́kẹ̀lé nínú agbára Ọlọ́run láti dáhùn àdúrà o. Iṣẹ́ rí ìgbàgbọ́ yìí kò ń ṣe pé Ọlọ́run ló ń wò ó wípé tó o bá gbàgbọ́ o, màá dáhùn àdúrà rẹ̀. Rárá. Ṣé téèyàn bá gbàdúrà, Ọlọ́run ń gbàdúrà. Bí ò ní gbàgbọ́ gan, Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n pé Ọlọ́run gbọ́, ó yàtọ̀ sí pé èèyàn gba ìdáhùn. Nítorí náà, kí ni ìgbàgbọ́ nípa lé lórí? Ṣó nípa lórí Ọlọ́run ni tọ́lọ́run ó fi sọ pé a ò nígbàgbọ́ o, nítorí náà mi ò lè ṣe fún ẹ? Rárá. Ẹni tí ìgbàgbọ́ tàbí àìgbàgbọ́ nípa lé lórí, ó ní ènìyàn, ó ní ènìyàn. Nítorí náà, agbára tàbí okun wa láti rí ìdáhùn àdúrà gbà, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa. Nítorí náà, wípé Ọlọ́run dáhùn àdúrà kò sọ wípé èèyàn ó rí ìdáhùn yẹn gbà, pàápàá jùlọ tó bá wà nínú àìgbàgbọ́. Kò ń sọ Ọlọ́run ni ò gbọ́, ènìyàn ni ò lè gbà á. Nítorí náà, nínú àdúrà, jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì, nínú àdúrà nǹkan kan wà tí wọ́n ń pè ní giving, nǹkan kan wà tí wọ́n ń pè ní receiving. Giving yẹn ni pé Ọlọ́run dáhùn àdúrà, Ọlọ́run ló ń give answer sí àdúrà, ṣùgbọ́n èèyàn ló ń receive answer. Nítorí náà, kí ni nǹkan tí ìgbàgbọ́ tàbí àìgbàgbọ́, kí ni ipa tó ń kó? Ó ń kópa lórí bá ó ṣe receive ẹ̀, bá ó ṣe tẹ́wọ́ gbà, kò ń ṣe bọ́lọ́run ó ṣe give ẹ̀. Nítorí náà, Ọlọ́run lè fún wa ní ìdáhùn, ṣùgbọ́n ká má rí ìdáhùn yẹn gbà nítorí wípé a wà nínú àìgbàgbọ́. Bí ìgbà pé èèyàn bá ń sọ nípa wípé ká sọ wípé àwọn àjọ tó jẹ́ wípé wọ́n ń ṣètò omi fún aráàlú, tí wọ́n pọ́ǹpù omi jáde láti ibi tí wọ́n ti ń pọ́ǹpù omi wá, ṣùgbọ́n tó jẹ́ wípé nínú páìpù tó wà nínú ilé wa, páìpù tó máa ń gbé omi jáde, ká sọ wípé páìpù yẹn dọ̀tí, ó dọ̀tí gidi gan. Ṣùgbọ́n àwọn àjọ tó ń fún wa ní omi, tí wọ́n bá fún wa ní omi, irú omi wọn ni wọ́n fún wa? Omi tó mọ́ dáadáa, tí wọ́n tiẹ̀ ti lo oríṣiríṣi nǹkan láti rí wípé àwọn sọ omi yẹn di mímọ́ tó mọ́ dáadáa. Ṣùgbọ́n nínú ilé wa, ṣé omi tó mọ́ ni yóò jáde láti ara táàpù wa? Rárá. Lóòótọ́ lóòótọ́, sọ wá túmọ̀ sí wípé omi tó dọ̀tí ni àwọn àjọ olómi fún wa ni? Rárá. Ṣùgbọ́n ṣé omi tó dọ̀tí ló yọ nínú ayé, ló yọ nínú ilé wa? Bẹ́ẹ̀ ni. Kí ló fà á? Kò ní í ṣe pẹ̀lú omi tí wọ́n fún wa, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a fi gba omi yẹn, nǹkan tá a fi receive ẹ̀, táàpù inú ilé tàwa tó dọ̀tí. Nítorí náà, nítorí pé táàpù inú ilé tàwa dọ̀tí, omi wo ni ó jáde fún wa? Omi tó dọ̀tí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìdáhùn àdúrà sì rí. Ọlọ́run lè dáhùn àdúrà, ṣùgbọ́n kó jẹ́ wípé ìdáhùn kan ń ṣe ìdáhùn àdúrà yẹn ni ó farahàn nínú ayé ènìyàn nítorí ipò tá a fira wa sí ni. Kò ń ṣe nítorí pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ sí yẹn. Nítorí pé téèyàn bá rí ìdáhùn àdúrà ńgbà mi, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ta la máa ń wò, ta la máa ń dojú gbogbo èrò wa kọ? Òun Ọlọ́run. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ara wa ló yẹ ká kọ́kọ́ yẹ̀ wò nípa wípé sáà fira wa sí ipò láti gba ìdáhùn yẹn. Tí n bá fẹ́ ṣàpẹẹrẹ míì fún yín lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí, mo lè sọ nípa ìwé Máàkù orí 5, ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kò ń ṣe obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn nìkan ló wà níbẹ̀ nígbà tí ó faranu Jésù, nígbà tó fọwọ́ kan Jésù jàre? Ǹjẹ́ ẹ mọ̀ wípé kò ń sóun nìkan ló ní ìṣòro tó yẹ pé ó nílò ìfọwọ́tọ́ Ọlọ́run láàárín gbogbo àwọn èrò tó wà níbẹ̀ ńgbà yẹn? Ṣùgbọ́n kí ló yẹ tó yẹ pé òun nìkan ni agbára Ọlọ́run ló ṣe ìwòsàn fún? Kí ló tó yẹ pé ìṣòro rẹ̀ nìkan Ni ó ní ojútùú nígbà yẹn. Lóòótọ́ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ tó wọ́n sì ní ìṣòro. Kò ń ṣe Jésù ló sọ wípé obìnrin yìí, ìwọ ni màá sì rí wípé mo yanjú ìṣòro rẹ. Àwọn mìíràn, ẹ fa àwọn mìíràn sílẹ̀ o, ṣùgbọ́n obìnrin yìí máa yanjú ìṣòro rẹ lénìí. Kò ń ṣe Jésù ló sọ bẹ́ẹ̀ o. Obìnrin yẹn fúnra rẹ̀ ló sọ wípé ó ní tí èmi bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó ní pé ara mi yóò dá. Àwọn kò ń ṣe pé fífọwọ́ kàn nìkan, kò ń ṣe ọwọ́ lásán o, ọwọ́ ìgbàgbọ́ ni o. Ọwọ́ tó yẹ pé láti inú ìgbàgbọ́ obìnrin yẹn, Bíbélì sọ pé ó sọ fún ara rẹ̀, ó gbọ́ nípa Jésù, ó sì sọ fún ara rẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn fi hàn wá wípé ìgbàgbọ́ wà lọ́kàn ọmọbìnrin yẹn. Nígbà tí ìgbàgbọ́ wà nínú ọkàn rẹ̀ ń ló fà á tó fi fọwọ́ kan Jésù. A ó sì rí i pé ó gba ìwòsàn. Lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn wà ń bẹ, gbogbo wọn ní ń faranu Jésù. Tó yẹ pé ń faranu Jésù nìkan ni, a jẹ́ pé gbogbo wọn ní ìbá rí ìgbàgbọ́ ní ìbá rí ìgbàlà nìyẹn. A jẹ́ pé gbogbo wọn ní Ọlọ́run ìbá ṣe nǹkan nínú ayé wọn, gbogbo wọn ní ìbá rí ojútùú sí ìṣòro wọn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹni tó fọwọ́ ìgbàgbọ́ kan ni. Nítorí náà kò ń nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó sọ fún wa wípé kò ń ṣe wípé Ọlọ́run ló dìtàmí wípé ẹni báyìí ni màá dáhùn àdúrà rẹ̀. Obìnrin yẹn ló fira rẹ̀ sípò ìgbàgbọ́, sípò tó jẹ́ wípé ó lè jàǹfààní agbára Ọlọ́run. Mo tẹ̀ máa ń sọ fún wa wípé ṣé pé agbára Ọlọ́run ń farahàn níbì kan, kò sọ wípé gbogbo èèyàn ni ó lè jàǹfààní agbára Ọlọ́run yẹn. Àwọn tí ó jàǹfààní agbára Ọlọ́run yẹn, ó ní àwọn tó bá wà nínú ìgbàgbọ́. Báwo lèèyàn ṣe wá wọ́n lè wà nínú ìgbàgbọ́? Ẹ jẹ́ á padà sí ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tòní. Báwo lèèyàn ṣe lè wà nínú ìgbàgbọ́? A sọ pé báwo ni a ṣe lè lé àìgbàgbọ́ jáde kúrò nínú ọkàn wa? Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ṣíṣe àṣàrò nínú rẹ̀ jẹ́ ọ̀nà láti lé àìgbàgbọ́ lọ, nítorí kò ṣeé ṣe láti ṣe ìpinnu láti má ṣiyèméjì. Ẹ̀hẹ́n. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé ọ̀kan nínú àwọn ọ̀tá ìdáhùn àdúrà tàbí nǹkan tó máa ń ṣe ìdènà fún àdúrà tí ò ń jẹ́ kéèyàn lè rí ìdáhùn gbà, lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ti dáhùn, ṣùgbọ́n tó yẹ pé kò ní jẹ́ kéèyàn rí ìfarahàn ìdáhùn yẹn nínú ayé ẹ̀, ó ní kí ni o? Ó ní àìgbàgbọ́, àbí? Ó ní àìgbàgbọ́. A wá sọ pé àìgbàgbọ́ yìí a lè lé jáde, a lè lé jáde nípa ìgbàgbọ́, àbí? Torí ìgbàgbọ́ ni ìdàkejì àìgbàgbọ́, àbí? A lè lé jáde tá bá ti wà nínú ìgbàgbọ́, a jẹ́ pé àìgbàgbọ́ ti jáde. Ṣùgbọ́n nítorí náà àìgbàgbọ́ kọ́ nìṣòro wa. Nǹkan tí a gbọ́dọ̀ rí pé a rí gbà ò ní ìgbàgbọ́. Báwo la ṣe wá lè rí ìgbàgbọ́ gbà? Ìwé Róòmù orí 10, Róòmù orí 10 ẹsẹ̀ 17, ó sọ fún wa pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà tá a bá fara wa jìn fún gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá à ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé à ń gbọ́ nǹkan tọ́lọ́run ń sọ nìyẹn. Ṣẹ́dẹ̀ rẹ̀ pé téèyàn bá ti ń gbọ́ nǹkan tí ẹnìkan pàtó bá ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tá à ń tẹ́tí sí ẹni yẹn, tá à ń gbọ́ tẹ́ni yẹn ń sọ̀rọ̀, kò ní pẹ́ tí a ó fi máa gbàgbọ́ nínú nǹkan yẹn. Nítorí náà agbára láti gba nǹkan tẹ́ni yẹn ń sọ gbọ́ kò ní nira fún wa, kò ní ṣòro fún wa, nítorí pé à ń lo àkókò wa láti tẹ́tí sí nǹkan tẹ́ni yẹn ń sọ. Nítorí náà ló fi ṣe pàtàkì láti súnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Nípa sísúnmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tí yóò ṣe fún wa? Òun ni wípé yóò mú ìgbàgbọ́ wá fún wa. Ìgbàgbọ́ yìí yóò ṣe kí ni? Yóò lé àìgbàgbọ́ jáde débi wípé a ó lè wà ní ipò láti gba nǹkan tí Ọlọ́run ti ṣe, láti gba ìdáhùn tí Ọlọ́run fún wa nínú àdúrà. Kí n tó parí, mo fẹ́ sọ nǹkan kan fún wa wípé tá a bá sọ nípa ìgbàgbọ́, irú ìgbàgbọ́ méjì ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, torí pé kò ń ṣe irú ìgbàgbọ́ kan ló wà. Ìgbàgbọ́ wà tó ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ìgbàgbọ́ ṣé ìgbàgbọ́ wà tó ní í ṣe pẹ̀lú ìmọ̀, kéèyàn mọ nǹkan. Ìyẹn ni pé a mọ̀ wípé Ọlọ́run fẹ́ ṣe nǹkan yìí, a mọ̀ wípé Ọlọ́run yóò ṣe nínú ayé wa, a mọ̀ wípé Ọlọ́run ó dáhùn àdúrà wa. Ìmọ̀ nìyẹn, ìmọ̀ tó sì dáni lójú ni. Ẹ jẹ́ ká má pè ní ìmọ̀ lásán, ká sọ pé ìmọ̀ tó dáni lójú, àtó dáni lójú. Ìyẹn ni pé Ìgbàgbọ́ tó jẹ́ pé ó mú confidence lọ́wọ́, tó jẹ́ pé ó dáni lójú, táwọn olóyìnbó ń pè ní trust. Ìmọ̀ tó ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ìyẹn ní Bíbélì ń sọ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 tí mo sọ yẹn, nígbà tó sọ pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, yóò máa dá wa lójú sí wípé kí ni o, wípé Ọlọ́run yóò ṣe nǹkan yẹn fún wa, pọ́lọ́run fẹ́ dáhùn àdúrà wa, wípé ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà wa. Ìmọ̀ nìyẹn. Ìdí ẹ̀yẹn tá a fi máa ń sọ wípé ìgbàgbọ́ ń bẹ̀rẹ̀ nínú wípé a mọ nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, ipò sì dá wa lójú. Ibẹ̀ ní ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Láì ní ìmọ̀, a lè nígbàgbọ́. Ìgbàgbọ́ yìí ṣe ògbójú wípé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe é. Kí ló fi hàn wá? Kí ló fi dá wa lójú? Kí ló mú dá wa lójú pé Ọlọ́run ó ṣe? Ọ̀rọ̀ Ọlọ́run wo la lè tọ́ka sí wípé nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ leléyìí, nǹkan tí ìgbàgbọ́ mi sì dúró lé lórí leléyìí? Ìyẹn ni ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ìmọ̀. Ìgbàgbọ́ kan náà wà tó yẹ pé ó yàtọ̀ sí eléyìí. Ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ìgboyà, ìgboyà, boldness. Irú ìgbàgbọ́ kan náà ni Jésù sọ̀rọ̀ nípa eléyìí nínú ìwé Matthew orí 17, nígbà táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọn ò lè lé ẹ̀mí èṣù jáde. Ó ní pé nígbà tí wọ́n wá sọ̀dọ̀ ẹ̀, wọ́n sọ pé kí ló dé tá a lè lé ẹ̀mí yẹn jáde? Kí ló dé tá a lè wo ẹni yẹn sàn, ẹni tó ní wárápá? Ó sọ fún wọn, ó ní nítorí àìgbàgbọ́ yín ni. Irú àìgbàgbọ́ tó ń sọ yẹn, ìbẹ̀rù ló ń sọ. Nítorí àìgbàgbọ́ yín ni. Ó wá sọ wípé ṣùgbọ́n irú eléyìí kì í jáde bí kò ṣe nípa ààwẹ̀ àti àdúrà. A ó rí i pé ààwẹ̀ àtàdúrà yẹn, nǹkan tó ń fúnyàn ní ìgboyà ni, tó ń jẹ́ pé èèyàn ó ní ìgboyà débi wípé bí ìgbà pé nǹkan yẹn ti ṣẹlẹ̀ gan lèyàn ó sì máa ṣe. Irú ìgbàgbọ́ yẹn ó ní í ṣe pẹ̀lú ìgboyà. Ìyẹn kò ń ṣe nípa wípé èèyàn mọ, èèyàn ní ìmọ̀ nìkan, ó ní í ṣe pẹ̀lú àdúrà. Àdúrà, Jésù sọ pé àdúrà àti àwẹ̀ ló mú ìyẹn wá. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.